Ẹni yẹn sọ, ó ní pé nígbà tí àwọn torí wa táwọn wàásù ìrere Kristi lórí ayélujára, ó ní pé Jésù, Jésù, Jésù tó ń pariwo yìí, ṣé ẹjọ́ tán ni? Ṣé àwọn kí ló tó máa sọ̀rọ̀ nípa àwọn baba ńlá baba yín tẹ̀yìn náà? Kí ló tó yẹ pé ìwọ náà ò máa sọ̀rọ̀ nípa àwọn alálẹ̀ tiẹ̀, tó jẹ́ pé Jésù, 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 Jésù ló ń tẹnu mọ́, wípé ṣé Jésù, ṣé wọ́n rán sí ẹni? Ṣé wọ́n rán sí wa ni? Àìmọ̀kan ló fà á. Nítorí náà ẹ ó rí wípé irú ẹ̀wọ̀n ẹsẹ̀ báyìí ni wọ́n máa ń tọ́ka sí. Wọ́n á ní pé Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kí wọ́n máa wàásù fún ẹnikẹ́ni, ṣùgbọ́n kí wọ́n wàásù fún àwọn ti Ísírẹ́lì nìkan.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ jẹ́ padà sí ibi tá à ń ṣàlàyé ìwé Ìṣàn Àpọ́stólì, Ìṣàn Àpọ́stólì orí kẹjọ yẹn. Ẹ jẹ́ padà síbẹ̀, Ìṣàn Àpọ́stólì orí kẹjọ. Ní báyìí, ẹ jẹ́ á lọ ka ẹsẹ̀ ìkẹsàn-án sí ẹsẹ̀ 11, orí kẹjọ. Ó ní pé ṣùgbọ́n ọkùnrin kan wà tí à ń pè ní Símónì, tí ti máa ń ṣe oṣó ní ìlú náà, tí sì máa ń jẹ́ akí ẹnu ya àwọn ará Samaria. A máa ń wí pé ènìyàn ńlá kan lé òun, ẹni tí gbogbo wọn ń bọlá fún, àti èwe àti àgbà ń wí pé ọkùnrin yìí lé agbára Ọlọ́run tí à ń pè ní ńlá. Òun ni wọ́n sì bọlá fún, nítorí ọjọ́ pípẹ́ ni ó ti ń ṣe oṣó sí wọn. Tá a bá sọ pé oṣó tí ó ń ṣe ń bẹ̀ yẹn, àwọn àmọ̀ kí ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀ yẹn ni oṣó, ṣùgbọ́n nǹkan tó túmọ̀ sí màá ṣàlàyé ẹ̀. Ọkùnrin kan wà tó yẹ pé ń bẹ̀ yẹn, à ń pe orúkọ rẹ̀ ní Símónì. Símónì kò ń ṣe Símónì Pétérù o, Símónì lórúkọ tiẹ̀ náà, torí pé orúkọ tí ó wọ́pọ̀ nígbà yẹn ni Símónì tí àwọn èèyàn máa ń jẹ́. Símónì yìí, Bíbélì pè ní kíni o? Ó pè ní oṣó. Oṣó yẹn kò ń ṣe pé bóyá ó lẹ́mìí òkùnkùn, yìí pé bóyá ẹ lẹ́mìí òkùnkùn tó yẹ pé ó wà nínú ẹgbẹ́ oṣó, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Oṣó yẹn ó ní alálùpàyídà. Alálùpàyídà. Alálùpàyídà nínú èdè Gẹ̀ẹ́sì là máa ń pè ní magician. Magician ó ní Símónì yẹn ni mo kàn fẹ́ ká mọ̀ yẹn ni. A sọ wípé ìyàtọ̀ tó wà láàrin Símónì alálùpàyídà àti àwọn àpòsólì kì í ṣe wípé Símónì kò ṣe iṣẹ́ ìyanu rí, bí kò ṣe wípé kì í ṣe onígbàgbọ́. Ibi tí òkùnkùn bá ti ń jọba, àwọn ènìyàn kò ní í mọ ìyàtọ̀ láàrin iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run àti àwọn pidánpidán. A ó rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ láyé òde òní, òun náà ni nǹkan tí ó ṣẹlẹ̀ ní Samaria yẹn kó tó di pé Fílípì débẹ̀. Kó tó di pé Fílípì débẹ̀, kí ni nǹkan tí Símónì yìí máa ń ṣe? Ó ní kí ó máa ń ya àwọn èèyàn lẹ́nu. A ó sì rí i pé bó ṣe ń ya àwọn èèyàn lẹ́nu yẹn, kò ń sojú lásán ló fi ń ya àwọn èèyàn lẹ́nu o, nítorí pé a rí ń bẹ̀ yẹn, màá kà fún yín. Ṣùgbọ́n ó máa ń ya àwọn èèyàn lẹ́nu, òun náà máa ń ṣiṣẹ́ bíi pidánpidán àti alálùpàídà ló máa ń ṣe fún wọn, tó yẹ pé àwọn èèyàn ń wò pé agbára Ọlọ́run ló fi ń ṣe lé, àbí nǹkan tí wọ́n sọ nìyẹn ni. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹwàá. Ó ní pé ẹni tí gbogbo èèyàn ń bọlá fún, àti èwe àti àgbà ń wí pé ọkùnrin yìí ní agbára Ọlọ́run tí à ń pè ní ńlá. Ìyẹn ni pé láàrin wọn ó ń trend nígbà yẹn, tá máa pé nínú èdè ayé òde òní, tá máa pé èèyàn ń trend online, ó ń trend, Símónì ń trend gidigidi gan gbà yẹn. Ó ṣe pé àti èwe àti àgbà, tọmọdé àtàgbà, gbogbo wọn náà ń sọ pé wípé man of God lélẹ́yìí o, wọn eléyìí ní agbára o, ìwà mi òróró yẹn eléyìí tó ń yàtọ̀ o, nítorí wípé ó ń ṣe iṣẹ́ ìyanu, ó ń ṣe àlùpàídà, ó ń ṣe pidánpidán, ó ń pa oríṣiríṣi idán fún wọn. Wọ́n sì ń wò pé eléyìí gangan ní agbára Ọlọ́run. Kí ni díẹ̀? Òun ni wípé ìwàásù ìyìn rere, ìmọ́lẹ̀ ìyìn rere ò tí ì tàn sí wọn. Nítorí náà ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ń bẹ̀ yẹn ni wípé ṣé rí ìjọkíjọ tó bá jẹ́ wípé nǹkan tí a dojúkọ, tá a gbójúlé, tó yẹ kó ṣe pàtàkì síwájú, òun ni bí iṣẹ́ ìyanu ó ṣá sì ṣe ṣẹlẹ̀, bí Ọlọ́run ó ṣá sì dá sí ọ̀rọ̀ ayé wa, bí ayé wa ó ṣá ti yí padà nípa wípé àwa náà ó dọ̀lọ́lá, a ó làlàáfíà, a ó ní tẹ̀síwájú, a ó ní gbéga, a ó ní oríṣiríṣi àwọn nǹkan, àwọn ọ̀tá wa sì lélẹ̀, Ọlọ́run bá wa ṣẹ́gun wọn. Tó bá yẹ pé gbogbo àdúrà wa àti gbogbo nǹkan tá à ń retí, gbogbo nǹkan tá à ń torí ẹ̀ lọ sí ìjọ Ọlọ́run, gbogbo nǹkan tá à ń torí ẹ̀ sin Ọlọ́run, gbogbo nǹkan tá à ń torí ẹ̀ gbọ́ àwọn oníwàásù kan, tàbí tó yẹ kí tá à ń torí ẹ̀ tẹ̀lé àwọn oníwàásù kan, Tó yẹ pé ìdí ẹ̀ nìyẹn, yóò rọrùn fún wa láti di ẹni ìtànjẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé nítorí ọ̀rọ̀ Ọlọ́run ni, nítorí pé ìfẹ́ tá a ní sí ọ̀rọ̀ Ọlọ́run, kò ní rọrùn fún wa láti di ẹni ìtànjẹ. Nǹkan tó fà á nìyẹn tó jẹ́ pé àwọn ará Samaria, kó tó di ìgbà tí Fílípì wá síbẹ̀, wọ́n jẹ́ ẹni tí à ń tàn jẹ, wọ́n jẹ́ ẹni ìtànjẹ, nítorí wípé ẹni tó wà pẹ̀lú wọn kò ń ṣe onígbàgbọ́, kò sì kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ó ń pidán, ó ń ṣe nǹkan tó jẹ́ kó yà wọ́n lẹ́nu. Nítorí náà, ẹ má ti gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn bóyá iṣẹ́ ìwòsàn ni o tàbí ẹ̀rí táwọn èèyàn ń jẹ́ nípa nǹkan kan, nípa iṣẹ́ ìránṣẹ́ ẹnìkan tàbí òmíràn, kó máa yà wá lẹ́nu rárá. A gbọ́dọ̀ jẹ́ kó máa yà wá lẹ́nu. Nǹkan tí a gbọ́dọ̀ tẹ̀tí sí òní pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run tí à ń kọ́ níbẹ̀, kí ni nǹkan tá à ń kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín nípa bó sì jẹ́ wípé iṣẹ́ ìyanu ó lè yí ọkàn èèyàn padà débi wípé tí ẹni yẹn gan bá bẹ̀rẹ̀ sí, ẹni tá à ń tẹ̀lé yẹn, tẹ́ni yẹn bá bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan tó jẹ́ wípé ó tiẹ̀ wá tako Bíbélì gan lójúkorojú báyìí, àwa ní lè yí ọkàn wa padà nípa ẹni yẹn mọ́. A sì máa sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lórí, thank you, man of God. Ìkan ṣẹlẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé oníwàásù kan tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ti mọ̀ pé oníwàásù yẹn kò ń sara wa, ṣùgbọ́n nítorí pé láyé òde òní ní ìsìn, tẹ́ bá ti dárúkọ ẹnìkan báyìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sọ ni pé wọ́n á ní pé kí ló dé tó yẹ pé ẹ̀ ń criticize ẹni yẹn, Bíbélì sọ pé touch not my anointed àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, a kì í dárúkọ ẹnìkan kan, tá a kàn kọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí náà ni, a sì gbọ́ Ọlọ́run gbọ́ pé ẹnikẹ́ni tó bá yé a lè mọ̀ pé àwọn tá à ń sọ yìí pé èké ni wọ́n. Nítorí náà, ẹni tá à ń sọ yìí, èmi mọ̀ pé èké ni, nítorí pé gbogbo nǹkan tí mo ti gbọ́ látẹnu ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, mo mọ̀ pé torí ṣùgbọ́n tó pé àwọn èèyàn jẹ́ àwọn èèyàn ò mọ̀ kan wọn mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sósì nípa ti ẹ̀mí, nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ Bíbélì. Ẹni tá à ń sọ yìí, wọ́n máa ń tẹ̀lé gan, ìjọ rẹ̀ sì tóbi burúkú burúkú, tó tóbi ńláńlá báyìí ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹni yẹn wá sọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó jẹ́ pé ó tàbùkù bá ọ̀rọ̀ Bíbélì, ó tiẹ̀ tàbùkù bá Bíbélì. Nǹkan tẹ́ni yẹn sọ òní wípé ó ní pé Jésù ló farahàn òun, ó ló farahàn òun nínú ìran. Jésù sọ fún òun wípé nǹkan tí Pọ́ọ̀lù sọ, gbogbo ẹ̀kọ́ tí Pọ́ọ̀lù kọ́, wípé àpò ara rẹ̀ ló kọ́ sí, wípé nǹkan tó yẹ kí àwọn máa kọ́, tí wọ́n yẹ káwọn èèyàn máa sọ fáwọn ènìyàn, nǹkan tí Jésù sọ nìkan nínú Bíbélì ni, wípé nǹkan tí Pọ́ọ̀lù sọ yẹn, wípé ó tako nǹkan tí òun sọ. Nǹkan tẹ́ni yẹn sọ kò yà mí lẹ́nu, nítorí pé èmi mọ̀ pé èké ni. Ṣùgbọ́n ẹ̀yin náà wò, ẹni tó bá jẹ́ onígbàgbọ́ tí ò tiẹ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run gan lọ títí, á mọ̀ wípé nǹkan tó sọ yẹn ò tọ́, nítorí pé nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lónìí, nínú iṣẹ́ ìránṣẹ́ tí Pọ́ọ̀lù ṣe nípa Kristi, òun ló ti dìde. Nítorí náà, òun ẹni tó ń sọ̀rọ̀ yẹn gan ò ní jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ò bá sí Pọ́ọ̀lù, tí ò bá sí àwọn ẹ̀kọ́ Pọ́ọ̀lù níbẹ̀. Àti wípé nínú májẹ̀mú láéláé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tá a pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lénìí, nǹkan tá a mọ̀ nípa Kristi lénìí, ẹni tí Ọlọ́run fi hàn òní Pọ́ọ̀lù. Sẹ́yìn mo sọ nípa eléyìí lọ́pọ̀lọpọ̀ nígbà tá a ṣe àlàyé ìwé Galatia, nígbà tá a bẹ̀rẹ̀ ìwé Galatia lọ́dún tó kọjá. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ lè lọ wò ó. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé nípa nǹkan tẹ́ni yẹn sọ yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ bí nǹkan yẹn bó ṣe léwu tó, ewu tó wà ńbẹ̀ òun ni wípé gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa Kristi, gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ wípé iṣẹ́ tí Kristi wá ṣe ní ayé yìí, ìyẹn ni wípé a ó fibẹ̀ yẹn lẹ̀, a ó kọ gbogbo àwọn ẹ̀kọ́ yẹn sílẹ̀. Tá a bá kọ gbogbo àwọn ẹ̀kọ́ tí Pọ́ọ̀lù kọ́, tá a bá kọ sílẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ti gba ìgbàgbọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Nítorí pé tẹ́ bá ka ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin tó ń tọ́ka sí pé ibẹ̀ yẹn ni ká máa kà, nínú àwọn ìhìnrere yẹn, a lè ní ìmọ̀ nípa ìdí ẹ̀ tí Jésù fi wá. Ìyẹn ni pé nípa ìdí ẹ̀ tó fi kú, a lè rí ń bẹ̀. Àwọn tí Ọlọ́run fi hàn fún, ó ní àwọn àpọ́sítélì rẹ̀, láàárín àwọn èyí tí Pọ́ọ̀lù tó jẹ́ ẹni tó ṣiṣẹ́ jù nínú gbogbo wọn, tó yẹ pé ẹni tó ṣàlàyé jù nípa àwọn nǹkan yẹn. Tá a bá ti yọ ọwọ́ Pọ́ọ̀lù ńbẹ̀, kí ni nǹkan tá a ṣe? A ti régi mọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lẹ́sẹ̀. Ṣùgbọ́n ẹni tá à ń sọ yìí, àwọn èèyàn sì ń sọ wípé ah, thank you, man of God, thank you, you are right. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé ẹni yẹn máa ń ṣiṣẹ́ ìyanu. Nítorí náà, nítorí iṣẹ́ ìyanu tó ń ṣe, gbogbo nǹkan tó bá ti wí, kí ni àwọn èèyàn sọ pé, kí ni àwọn èèyàn sọ nípa ẹ̀? Wọ́n á sọ pé bẹ́ẹ̀ lórí, wọn ò tiẹ̀ ní ronú pa ẹ̀. Nítorí náà, iṣẹ́ ìyanu lásán láì kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro Kò kí ń jẹ́ kéèyàn lè ronú sí nǹkan tó bá ń ṣẹlẹ̀, nítorí pé iṣẹ́ ìyanu yẹn ó ti gbá wa lọ débi pé àwọn òkè, ah, iṣẹ́ ìyanu ló ń ṣẹlẹ̀ yìí, ah, ẹ̀yin yẹn ó láti jẹ́ pé èèyàn Ọlọ́run ni o, ó láti jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni o, ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú iṣẹ́. Ìgbà mìíràn wà tó yẹ pé iṣẹ́ ìyanu yẹn gan òun ṣe tòótọ́, ṣùgbọ́n ẹ ti ẹ̀ jẹ́ ká fi yẹn lẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jù ó ní nǹkan tí ẹni yẹn ń kọ́. Nípa ẹ̀kọ́ yẹn, a ó lè mọ̀ kí bóyá ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni tàbí kò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 8 yẹn. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 12, ẹsẹ̀ 12 àti 13. Ó ní pé ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù ìhìnrere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi, a baptisi wọn àti ọkùnrin àti obìnrin. Símónì tìkára rẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú. Nígbà tí a sì baptisi rẹ̀, ó ń bá Fílípì jókòó, ó ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ń ti ọwọ́ Fílípì ṣe. Ẹnu sì yà á. Nígbà tí àwọn àpọ́sítélì tí ó wà ní Jerúsálẹ́mù sì gbọ́ pé àwọn ará Samaria ti gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n rán Pétérù òun Jòhánù. Ibi tí mo fẹ́ kà gangan òun láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 13 yẹn, ẹsẹ̀ 12 àti ẹsẹ̀ 13. A sọ wípé àkíyèsí pàtàkì ni wípé àwọn tó ti gbàgbọ́ òun ni a baptisi. Tá bá wo ẹsẹ̀ 13 yẹn, ó ní pé Símónì tìkára rẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú nígbà tí a sì baptisi rẹ̀. Ní inú ẹ̀kọ́ yìí, nígbà tí a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ọ̀kan nínú àwọn nǹkan tí mo sọ lọ́pọ̀lọpọ̀ nípa rẹ̀ òun ni nípa baptisimu. Nítorí náà, gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú baptisimu, ẹ já lọ gbọ́ ẹ̀kọ́ yẹn ní láti bẹ̀rẹ̀. Tá bá lọ gbọ́ láti bẹ̀rẹ̀, a ó rí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú baptisimu nípa omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ṣàpè, tí mo fẹ́ pe àkíyèsí wa sí ní báyìí òun ni pé Bíbélì sọ pé Símónì tá à ń sọ yìí, Símónì alálòpàídà yẹn, kí ni nǹkan tó ṣe? Òun náà gbàgbọ́, ó gbàgbọ́ nínú Kristi. Lẹ́yìn ìgbà tó gbàgbọ́ nínú Kristi, tó jókòó pẹ̀lú Fílípì, tó ń wo àwọn nǹkan tí Fílípì ń ṣe, Bíbélì sọ wípé a baptisi rẹ̀. Nítorí náà, ǹjẹ́ a rí wípé baptisimu ó wáyé, ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí èèyàn bá ti gbàgbọ́ ni, kò ń ṣe nítorí kẹ́niyẹn ó lè gbàgbọ́. Mo kàn fẹ́ pàkíyèsí wa. Nítorí náà, baptisimu nínú omi kò ń ṣe nǹkan tó ń fúnyàn ní gbàgbọ́ rárá. Kò ń ṣe pé ìgbàgbọ́ èèyàn, pé ìgbàlà èèyàn ò pé àfìgbà téèyàn bá tó baptisimu nínú omi. Mo sọ pé mo ṣàlàyé ẹ̀ dáadáa níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìyá rẹ̀ lọ gbọ́. Ṣùgbọ́n mo kàn fẹ́ pàkíyèsí wa sí ni pé abaptisi ẹni tó ti gbàgbọ́ ni, ẹni tó ti ní ìgbàlà òun là ń baptisi. Nítorí náà, baptisi nípa omi kò fi kún ìgbàlà ẹni yẹn, nítorí pé ẹni yẹn ti pé ó ti di ẹni ìgbàlà gangan ni. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé ohun tí wọ́n gbàgbọ́ ni ọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run àti orúkọ Jésù. Ní inú ẹ̀kọ́ yìí, mo ti sọ yẹn náà fún wa nígbà tá a tún ẹ̀kọ́ yìí bẹ̀rẹ̀ wípé nǹkan tí wọ́n gbàgbọ́ òun ni wọ́n gbàgbọ́ nípa ìjọba Ọlọ́run. Tá bá wo ẹsẹ̀ 12, ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù ìyìn rere ti ìjọba Ọlọ́run àti ti orúkọ Jésù Kristi. Nítorí náà, ńbẹ̀ yẹn ó sọ wípé Fílípì ń wàásù ìyìn rere ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa yẹn, wípé Fílípì ń wàásù, ó ń wàásù ìyìn rere ti ìjọba Ọlọ́run, ìjọba Ọlọ́run. Tá bá sọ pé Fílípì ń wàásù ìyìn rere ìjọba Ọlọ́run, kí ni nǹkan tí Fílípì ń wàásù nípa ìjọba Ọlọ́run tí Bíbélì sọ pé Fílípì ń wàásù ìjọba Ọlọ́run? A ti ṣàlàyé fún wa wípé ó ń wàásù ìròyìn rere ní ẹsẹ̀ 6 tá a sọ pé wípé ayọ̀ pọ̀ ní ìlú náà nítorí pé àwọn gbọ́ nǹkan tí Fílípì tí ó wàásù. Ǹjẹ́ ìwàásù ìyìn rere yìí, ìjọba Ọlọ́run yìí, ǹjẹ́ nǹkan kan náà ni pẹ̀lú ìwàásù ìyìn rere ìjọba Ọlọ́run tí a rí nínú àwọn ìyìn rere mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́? Nítorí pé nínú àwọn ìyìn rere mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́, a rí wípé wọ́n ń wàásù ìjọba Ọlọ́run. Ẹ já lọ wo Matthew orí 4 ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 17. Ó sọ nípa nǹkan tí Jésù Kristi ń wàásù nígbà yẹn. Ó ní látìgbà náà ni Jésù bẹ̀rẹ̀ sí í wàásù wípé ẹ ronú pìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ ronú pìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ṣé nǹkan tí Fílípì wàásù nìyẹn? Ṣé Fílípì nígbà tí, nítorí pé Bíbélì sọ fún wa, ó ní pé Fílípì wàásù ìhìnrere ìjọba Ọlọ́run.
A sì wo nǹkan tí Jésù Kristi wàásù ní báyìí. Jésù sọ, Bíbélì sọ pé ó ní pé Jésù sọ pé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ṣé nǹkan tí Fílípì wàásù nìyẹn? Rárá, kò ń ṣe nǹkan tí Fílípì wàásù nìyẹn. Lóòótọ́ ó ń sọ, Jésù sọ nípa ìjọba ọ̀run, Fílípì náà sọ nípa ìjọba ọ̀run, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí Fílípì, kò ń ṣe nǹkan kan náà làwọn méjèèjì ń sọ. Màá ṣàlàyé ìdí ẹ̀ tó fi rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ká tó lọ wo ìyẹn, ẹ já wo ìwé Matthew kan náà tá a wà yẹn. Ẹ já wo nǹkan tí Jòhánù gan wàásù kó tó di pé Jésù bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere. Ìwé Matthew orí 3, ẹ já ka ẹsẹ̀ 1. Ní ìjọ wọn ni Jòhánù Baptisi wá, ó ń wàásù ní ijù Jùdíà, ó sì ń wí pé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ìyẹn ni wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, kù sí dẹ̀dẹ̀. Ìní nǹkan tí Jòhánù tó wàásù, Jòhánù onítẹ̀bọmi, nǹkan tó wàásù nìyẹn. Nítorí náà eléyìí Jòhánù wàásù rẹ̀ yẹn, Jòhánù onítẹ̀bọmi ó wàásù rẹ̀. Kò ń ṣe Jòhánù onítẹ̀bọmi nìkan ló wàásù rẹ̀. Ta ló tún wàásù rẹ̀? Jésù Kristi. Jésù Kristi. Jésù Kristi òun náà wàásù rẹ̀. Ó sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kò ń ṣe Jésù nìkan àti Jòhánù onítẹ̀bọmi nìkan. Jòhánù onítẹ̀bọmi kò ń sáwọn nìkan ni wọ́n wàásù nǹkan tá à ń sọ yìí. Àwọn ọmọ ẹ̀yìn Jésù náà wàásù ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ á lọ wo ìwé Matthew kan náà yẹn. Ìwé Matthew orí 10, Jésù Kristi rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde. Ẹ tá bá wo ẹsẹ̀ ìkẹ, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 5, ìyẹn ní orí 10 láti ẹsẹ̀ 5. Ó ní pé àwọn méjèèjìlá wọ̀nyí ni Jésù rán lọ, ó sì pàṣẹ fún wọn wípé ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí, ẹ má sì ṣe wọ ìlú àwọn ará Samaria, ṣùgbọ́n ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Bí ẹ̀yin ti ń lọ, ẹ máa wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí náà àwọn ọmọlẹ́yìn Kristi, ọmọ ẹ̀yìn Kristi, àwọn ọmọ ẹ̀yìn Kristi, ó rán wọn náà pé kí wọ́n máa wàásù pé kí ni o, wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kí ni nǹkan tá à ń gbìyànjú láti sọ, láti ṣàlàyé? Ẹ má gbàgbé pé à ń gbìyànjú láti ṣàlàyé nǹkan tí Fílípì wàásù, nǹkan tí Fílípì wàásù ní Iṣẹ́ àwọn Àpọ́stélì, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 8 ẹsẹ̀ 12. Nígbà tí Bíbélì sọ wípé ó wàásù ìhìnrere ìjọba Ọlọ́run, a sì mọ̀ wípé nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin nínú ìwé Matthew fún àpẹẹrẹ tí a ti mú gbogbo àwọn nǹkan tí a rí yìí, a mú eléyìí jáde ní Matthew orí 3 ẹsẹ̀ 1 sí 2, àbí a mú eléyìí jáde ní Matthew orí 4 ẹsẹ̀ 17, àbí ṣẹ̀ṣẹ̀ 17 ni a ti mú jáde. Matthew orí 4, Matthew orí 4 ẹsẹ̀ 17, bẹ́ẹ̀ ni a mú eléyìí jáde ní Matthew orí 10, Matthew orí 10, a mú jáde láti Matthew orí 10, a kà láti ẹsẹ̀ 5, ṣùgbọ́n ibi tí ó ti sọ pé kí wọ́n máa wàásù pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ó ní ẹsẹ̀ 7, ó ní ẹsẹ̀ 7. Nítorí náà a rí i pé wọ́n wàásù kí Jésù Kristi kó tó kú, kó tó lọ sí orí igi àgbélébùú. Jòhánù wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Jésù Kristi náà wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà wàásù wípé ìjọba ọ̀run wípé ó kù sí dẹ̀dẹ̀. Ṣùgbọ́n nǹkan kan wà tí Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ yìí. Ó sọ fún wọn wípé kí wọ́n ó má lọ sí ọ̀nà àwọn kèfèrí. Tá bá wò nǹkan tó sọ ní ẹsẹ̀ 5, ó ní pé àwọn méjèèjì làwọn yìí ni Jésù rán lọ. Ó sì pàṣẹ fún wọn wípé ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí, ẹ má sì ṣe wọ ìlú àwọn ará Samaria. Àwọn wo ni kèfèrí? Àwọn kèfèrí ó ní àwọn tí ì ṣe Júù. Ipò tá a wà yìí, àwa tó pé àìṣe Júù, tá a já láwọ̀ dúdú, tá a jẹ́ tàbí àwọn aláwọ̀ funfun tó wà ní ẹnikẹ́ni tó bá ti yàtọ̀ sí ọmọ Ísírẹ́lì, orúkọ tán máa ń pè wọ́n ó ní kèfèrí. Kèfèrí ni ẹni tó jẹ́ pé ó jẹ́ àjèjì, tó jẹ́ àjèjì sí ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ àwọn baba ńlá baba wọn nínú májẹ̀mú tọ́lọ́run bá àwọn baba wọn dá. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé kò sí nínú ìran wọn tó ṣàjèjì sí májẹ̀mú yẹn, òun là ń pè ní kíni? Òun là ń pè ní kèfèrí nígbà yẹn. Orúkọ tó ń pè wọ́n nígbà yẹn nìyẹn. Nítorí náà Jésù sọ fún wọn wípé ẹ má lọ wàásù fún àwọn tí ò ń ṣe Júù, àwọn tó jẹ́ wípé wọ́n tá a jọ tí wọ́n jọ ń gbé agbègbè yẹn gan, torí pé àwọn ará Samaria náà wọ́n jọ ń gbé agbègbè yẹn ni. Ó sọ pé àwọn ará Samaria gan pé ẹ má lọ wàásù fún wọn, àwọn tí ẹ máa wàásù fún nìkan ó ní àwọn tó jẹ́ àwọn ọmọ Ísírẹ́lì, àwọn tó jẹ́ Júù, àwọn nìkan ní kẹ́ wàásù fún. Ẹ ó sì rí i pé àìmọ̀kan yìí ló fà á tó jẹ́ pé àwọn kan máa ń rò pé bóyá Bíbélì tako ara wọn, tàbí àwọn kan tiẹ̀ máa ń lọ sínú Bíbélì tí wọ́n lọ gbé eléyìí jáde. Mo ti rí èèyàn kan tó sọ bẹ́ẹ̀ fún mi, tó jẹ́ pé ọ̀hún ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì o, tó jẹ́ pé ẹlẹ́sìn mìíràn ni wọ́n, tó jẹ́ pé ó lọ sínú Bíbélì láti lọ mú nǹkan yìí jáde wípé ṣebí Jésù nínú Bíbélì ló sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé kí wọ́n ó má lọ wàásù fún ẹlòmíràn, ṣùgbọ́n kí wọ́n pé Júù nìkan ni kí wọ́n máa wàásù fún, wípé so Jésù tẹ̀ ń sọ yìí, àwọn Júù nìkan ni wọ́n rán sí, àwọn ó kàn jẹ́ wòlíì àwọn Júù ni, kò sí nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹlòmíràn. Kan tí ẹnìkan tiẹ̀ wá sẹ́yìn pé nítorí pé ìgbóhùnsáfẹ́fẹ́ lórí ayélujára nísìnyí ó ti di mẹ́ta kọ́bọ̀, gbogbo èèyàn ló lè lọ síbì kan láti lọ kọ̀mẹ́ǹtì láti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹni yẹn sọ, ó ní pé nígbà tí àwọn torí wa táwọn wàásù ìrere Kristi lórí ayélujára, ó ní pé Jésù, Jésù, Jésù tó ń pariwo yìí, ṣé ẹjọ́ tán ni? Ṣé àwọn kí ló tó máa sọ̀rọ̀ nípa àwọn baba ńlá baba yín tẹ̀yìn náà? Kí ló tó yẹ pé ìwọ náà ò máa sọ̀rọ̀ nípa àwọn alálẹ̀ tiẹ̀, tó jẹ́ pé Jésù, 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 Jésù ló ń tẹnu mọ́, wípé ṣé Jésù, ṣé wọ́n rán sí ẹni, ṣé wọ́n rán sí wa ni? Àìmọ̀kan ló fà á. Nítorí náà ẹ ó rí wípé irú ẹ̀wọ̀n ẹsẹ̀ báyìí ni wọ́n máa ń tọ́ka sí. Wọ́n á ní pé Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kí wọ́n máa wàásù fún ẹnikẹ́ni, ṣùgbọ́n kí wọ́n wàásù fún àwọn tí Ísírẹ́lì nìkan. Wọ́n á tún lọ wo ẹsẹ̀ mìíràn níbi tí abala mìíràn tó yẹ pé níbi tí Jésù Kristi tó ti sọ fún obìnrin ará Sinofẹ́níkà, tó sọ fún un wípé oúnjẹ tó bá tọ́ sí ọmọ wípé wọ́n yìí fi fún ajá, nígbà tó sọ fún, tó pè ní ajá, tó pè obìnrin yẹn ní ajá. Wọn ò sì mọ̀ yìí pé gẹ́gẹ́ bí Júù, orúkọ tí wọ́n máa ń pe àwọn tó jẹ́ wípé wọ́n ṣe àjèjì sí májẹ̀mú láéláé, nǹkan tá a mọ̀ sí májẹ̀mú láéláé lónìí, májẹ̀mú àwọn Júù, orúkọ tí wọ́n máa ń pè wọ́n nìyẹn, kò ń ṣe èébú. Ṣùgbọ́n bí àwọn Júù ṣe máa ń tọ́ka sí àwọn tí ò sí nínú májẹ̀mú nìyẹn, àwọn tó jẹ́ kèfèrí, ara orúkọ tí wọ́n máa ń pè àwọn tó jẹ́ kèfèrí nìyẹn. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ òní wípé ìhìnrere tí Jésù Kristi wàásù yìí, táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wàásù, tí Jòhánù wàásù, òun ni wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, lẹ́yìn ìgbà tó jẹ́ wípé iṣẹ́ ìgbàlà tó ṣe tó ní í ṣe pẹ̀lú gbogbo wa pátápátá, bóyá ẹ̀yàkẹ́yà tá a bá ti wá tàbí ìrankíran tá a bá wá, tá a bá ti wá, tàbí sáà kí sáà tí ó yẹ pé a bá wà lábẹ́ rẹ̀, nígbà tó jẹ́ pé ó san gbèsè ẹ̀ṣẹ̀ wa, tó fi ara rẹ̀ rúbọ, tó sì jíǹde ní ọjọ́ kẹta, ǹjẹ́ ó sọ fún wọn wípé kí wọ́n ó má lọ sí ọ̀dọ̀ àwọn tí ì ṣe Júù, pé kí wọ́n má lọ sí ọ̀dọ̀ àwọn tí ì ṣe Júù gẹ́gẹ́ bó ṣe sọ fún wọn ní àkọ́kọ́? Ǹjẹ́ ó sọ fún wọn bẹ́ẹ̀? Rárá. Kí ni nǹkan tó sọ fún wọn? Ó sọ wípé kí wọ́n ó wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ẹ já lọ sí Matthew yẹn náà. Matthew orí 22, orí 20, orí 28, ìyẹn ní orí 28. Matthew orí 28. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 19, ìyẹn ní ẹsẹ̀ 19. Ó ní pé nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Àwọn wo ló sọ pé kí wọ́n máa kọ́ orílẹ̀-èdè gbogbo? Ǹjẹ́ ó sọ wípé kí wọ́n máa lọ sí ọ̀dọ̀ àwọn kèfèrí mọ́? Rárá, kò sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní pé ẹ máa lọ kọ́ orílẹ̀-èdè gbogbo, orílẹ̀-èdè gbogbo. Kò ń ṣe báyẹn nìkan. Ẹ jẹ́ ká lọ sí ìwé Máàkù náà. Máàkù orí 19, orí 16, orí 16. Tá bá wo ẹsẹ̀ 15, yẹn ní ẹsẹ̀ 15. Ó ní pé ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Nígbà yẹn a rí kí ni o? Gbogbo ayé, gbogbo ẹ̀dá. Kò sọ pé àwọn Júù tàbí àwọn ará Samaria. Ó ní pé gbogbo ayé, gbogbo ẹ̀dá.
Nítorí náà ìrètí Ọlọ́run, èròǹgbà Ọlọ́run òun ni wípé ìyìn rere ó ní í ṣe pẹ̀lú gbogbo ènìyàn. Ṣùgbọ́n ìyìn rere tó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn báyìí kò ń ṣe ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ yẹn, àwọn wo ni wọ́n wàásù ẹ̀ fún? Àwọn Júù ni wọ́n wàásù ẹ̀ fún, ni wọ́n wàásù ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ fún. Nítorí náà tí onígbàgbọ́ bá ń wàásù ìyìn rere Kristi láyé òde òní, ìwàásù rẹ̀ kò gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú wípé ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kò lẹ́yìn ikú àtàjíǹde Kristi, kò sí ibì kankan nínú Bíbélì tí wọ́n ti wàásù ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ fún ẹni tí ò ń ṣe Júù. Àwọn tó jẹ́ Júù gan, lẹ́yìn ìgbà tí Jésù Kristi kú tó jíǹde, wọn ò sọ bẹ́ẹ̀ fún wọn mọ́. Nítorí náà ìhìnrere Kristi kò ń ṣe ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nígbà tí Bíbélì sọ nípa wípé Fílípì ó ń wàásù ìhìnrere ti ìjọba ọ̀run, kò ń ṣe ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ ní nǹkan tó ń sọ. Rárá, kò ń ṣe ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kí ni nǹkan tó ń sọ? Nǹkan tó ń sọ tó bá wí pé ìjọba ọ̀run, tó bá wí pé nǹkan tó ní í ṣe pẹ̀lú ìjọba Ọlọ́run, ẹ jẹ́ á ṣàlàyé ẹ̀. Nǹkan tó ní í ṣe pẹ̀lú ìjọba Ọlọ́run, ọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí kò ṣe ọ̀rọ̀ nípa bí Ọlọ́run yóò ti jọba nínú ayé ènìyàn nípa ẹ̀mí rẹ̀. Nǹkan tó wàásù fún wọn nìyẹn, bí Ọlọ́run yóò ṣe jọba nínú ayé ènìyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú ìhìnrere Kristi, bá a ṣe máa ń ṣàpèjúwe wọn ò ní wípé irú ẹni bẹ́ẹ̀ ó ti kúrò lábẹ́ ìjọba Sátánì, ìjọba òkùnkùn, ó ti wá sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Nítorí náà ìgbàgbọ́ rẹ̀ nínú ìhìnrere Kristi, kí nìkan tó mú ṣe? Ó mú wá sínú ìjẹgàba jíjọba Ọlọ́run, ibi tí Ọlọ́run ti ń jọba. Ó ti wá sí ipò tó jẹ́ wípé Ọlọ́run ló ń jọba nínú ayé rẹ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ẹ já wò ìwé Kólósè, ìwé Kólósè, Kólósè orí 1, ẹsẹ̀ 13. Ó ní pé ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, tí ó sì ti ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ó ní ó ti gbà wá kúrò nínú agbára òkùnkùn, ó ti ṣí wa nípò wá sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Kò sọ pé yóò ṣí wa nípò. Nítorí náà nǹkan tó ń sọ kò ń ṣe pé bóyá ó ń sọ nípa ibì kan, ìjọba kan tó wà níbì kan téèyàn lè fojú rí kọ́ ló ń sọ ńbẹ̀ yẹn. Ó ń sọ nípa ìjẹgàba ìṣàkóso Ọlọ́run lórí ayé ènìyàn. Nítorí náà nígbà tí Fílípì tó ń sọ̀rọ̀ nípa ìyìn rere ti ìjọba Ọlọ́run, ó ń sọ fún wọn nípa ìròyìn rere èyí tí yóò jẹ́ kí Ọlọ́run kí ó bẹ̀rẹ̀ sí í jọba nínú ayé àwọn tó bá tẹ́wọ́ gbà á. Nǹkan tí Fílípì ń sọ fún wọn nìyẹn. Nítorí náà kò ń ṣe ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ ní nǹkan tí Fílípì ń sọ fún wọn. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ kò ń ṣe ìhìnrere Kristi tí ó yẹ kí onígbàgbọ́ máa wàásù. Ìdí ẹ̀ ni wípé ìjọba ọ̀run tó kù sí dẹ̀dẹ̀ yẹn, ìjọba ọ̀run yẹn ti dé. Mi ò sọ wípé bóyá ìjọba wípé àní lọ sí ìjọba Ọlọ́run lẹ́yìn ayé yìí, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé nǹkan tí mo pè ní ìjọba ó ní kíni o, ó ní ìṣàkóso, ìṣàkóso Ọlọ́run, ìṣàkóso, the administration or the government of God over the life of man. Ìyẹn ni pé ìṣàkóso Ọlọ́run, ìjọba Ọlọ́run nínú ayé ènìyàn. Nǹkan tó yẹ pé nǹkan tí yóò gbàbẹ̀ jáde nìyẹn níwọ̀n ìgbà tí èèyàn bá ti tẹ́wọ́ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ ní báyìí, ẹ jẹ́ á padà sí ibi tá a ti ń bọ̀ yẹn ní ìwé Iṣẹ́ àwọn Àpòstélì orí 8 yẹn. Iṣẹ́ àwọn Àpòstélì orí 8. Iṣẹ́ Àpòstélì orí 8. Ní báyìí ẹ jẹ́ á ka ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14 sí 17 yẹn, ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 17. Ó nígbà tí àwọn àpòstélì tí ó wà ní Jerusalem sì gbọ́ pé àwọn ará Samaria ti gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n rán Pétérù òun Jòhánù sí wọn, àwọn ẹni tí ó sì gbàdúrà fún wọn nígbà tí wọ́n sọ̀kalẹ̀ kí wọn kí ó lè rí ẹ̀mí mímọ́ gbà, nítorí títí ó fi di ìgbà náà Kò tí ì bà lé ẹnikẹ́ni nínú wọn, kìkì abaptisi wọn lé orúkọ Jésù Olúwa ni. Nígbà náà ni wọ́n gbé ọwọ́ lé wọn, wọ́n sì gba ẹ̀mí mímọ́. Ní báyìí, a fẹ́ sọ nípa bí àwọn ará Samaria tí Fílípì lọ wàásù níbẹ̀, bí wọ́n ṣe gba ẹ̀mí mímọ́. Ó ní nǹkan tí a fẹ́ sọ nípa èyí, nítorí pé bí wọ́n ṣe gba ẹ̀mí mímọ́ yẹn, àwọn ẹ̀kọ́ kan wà tó yẹ kí a kọ́ nípa bí àwọn ará Samaria yìí bí wọ́n ṣe gba ẹ̀mí mímọ́. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ńbẹ̀ ò ní pé ẹ jẹ́ á ṣàlàyé nǹkan tí ó túmọ̀ sí pé ní wọ́n máa pé èèyàn gba ẹ̀mí mímọ́. Ẹ wo ẹsẹ̀ 15 yẹn, ẹsẹ̀ 15. Ó ní pé àwọn ẹni tí ó gbàdúrà fún wọn nígbà tí wọ́n sọ̀kalẹ̀ kí wọ́n kí ó lè rí ẹ̀mí mímọ́ gbà, kí wọ́n kí ó lè rí ẹ̀mí mímọ́ gbà. Ṣé rí àwọn tí wọ́n sọ pé wọ́n ó rí ẹ̀mí mímọ́ gbà yìí? Ẹ rí i pé àwọn tó ti gbàgbọ́ ni. Nítorí pé Bíbélì sọ fún wa, ó ní pé àwọn èèyàn fiyè sí nǹkan tí Paul ń wí. Bíbélì sọ wípé Símónì pẹ̀lú òun náà gbàgbọ́. Nítorí náà àwọn tó ti gbàgbọ́, wọ́n ti gbàgbọ́, wọ́n ti gbàgbọ́ nínú Kristi. Kí ni ìgbàgbọ́ nínú Kristi? Kí ló ń fún ènìyàn? Kí ni ìgbàgbọ́ nínú Kristi ń fún ènìyàn? Ìgbàlà, àbí? Ìgbàlà. Nítorí náà àwọn tó jẹ́ pé a sọ wípé wọ́n wá gbàdúrà fún wọn kí wọ́n ó lè rí ẹ̀mí mímọ́ gbà yẹn, àwọn tó jẹ́ pé wọ́n ti di ẹni ìgbàlà ni. Nítorí náà ìbéèrè pàtàkì òun ni wípé ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn di ẹni ìgbàlà láì ní ẹ̀mí mímọ́? Nítorí pé Bíbélì sọ pé wọ́n rán àwọn àpọ́stélì Pétérù àti Jòhánù sí wọn láti gbọ́wọ́ lé wọn kí wọ́n ó lè rí ẹ̀mí mímọ́ gbà. Ṣùgbọ́n àwọn tí wọ́n rán wọn sí yìí, àwọn tó jẹ́ pé wọ́n ti di onígbàgbọ́ nínú, wọ́n ti gbàgbọ́ nínú Kristi, wọ́n ti di ẹni gbàgbọ́. Báwo la ṣe mọ̀? Ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 yẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 6. Ó ní pé àwọn ìjọ ènìyàn sì fi ọkàn kan fiyè sí ohun tí Fílípì ń sọ nígbà tí wọ́n gbọ́ tí wọ́n sì rí iṣẹ́ àmì tí ó ń ṣe. Nítorí náà àwọn tí wọ́n ti gbàgbọ́, wọ́n ti gbàgbọ́, wọ́n ti di ẹni ìgbàlà. Bíbélì sọ pé ó ní pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà ìgbàgbọ́ ni nǹkan tó jẹ́ pé nǹkan ìgbésẹ̀ tó ṣe pàtàkì láti ní ìgbàlà. Nítorí náà a ti gbà wọ́n là, wọ́n ti di ẹni ìgbàlà. Kò sí àríyànjiyàn nínú wípé àwọn tí Pétérù àti Jòhánù tí wọ́n rán wọn sí yìí, àwọn tó jẹ́ pé àwọn onígbàgbọ́ tí wọ́n ti di ẹni ìgbàlà ni. Ṣùgbọ́n nǹkan tó ṣe ní kàyéfì òní wípé a rán Pétérù àti Jòhánù sí wọn kí wọ́n ó lè gba ẹ̀mí mímọ́, kí wọ́n ó lè gba ẹ̀mí mímọ́. Nítorí ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ìbéèrè yẹn fi jẹyọ. A sọ wípé ohun tí èyí tọ́ka sí òní wípé wọ́n gba àwọn nǹkan tó jẹ́ pé ìrírí ẹni tó ti gba ẹ̀mí mímọ́, kì í ṣe wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ẹ̀mí mímọ́ tàbí wípé bóyá wọn kò ní ẹ̀mí mímọ́ nígbà tí wọ́n kọ́kọ́ gbàgbọ́. Ẹ jẹ́ n sọ ìtumọ̀ nǹkan tí mo sọ yẹn, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún wa. Wípé èèyàn ní ẹ̀mí mímọ́, èèyàn ní ẹ̀mí mímọ́, ní ẹ̀mí mímọ́, kì í ṣe wípé dandan wípé ẹni tó bá ní ẹ̀mí mímọ́ wípé ìfarahàn ẹ̀mí mímọ́, ìfarahàn ẹ̀mí mímọ́ wípé yóò máa jẹyọ nínú ayé ẹni yẹn. Ìdí ẹ̀ ni wípé ìgbà míì wà tó jẹ́ pé ẹni tó bá ní ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ó lè farahàn. Ìyẹn ni pé a lè rí àwọn nǹkan tó yẹ pé ó jẹ́ bí nǹkan ìyanu tí ó farahàn nínú ayé ẹni yẹn wípé lóòótọ́ ẹni yẹn ní ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé èèyàn lè ní ẹ̀mí mímọ́, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ pé bóyá ìfarahàn ẹ̀mí mímọ́ a lè má rí nínú ayé ẹni yẹn. Àyẹn pé àwọn nǹkan tó jẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́, ẹ jẹ́ pé n pè ní ẹ̀bùn, ẹ má jẹ́ kí n pè ní ìfarahàn, ẹ jẹ́ pè ní ẹ̀bùn. Àwọn nǹkan tó jẹ́ bí ẹ̀bùn ẹ̀mí mímọ́ ó lè má farahàn nínú ayé ẹni yẹn. Lóòótọ́ lóòótọ́ ẹni yẹn ní ẹ̀mí mímọ́. Nítorí náà eléyìí ni ó ràn wá lọ́wọ́ láti ṣàlàyé ìdí ẹ̀ tí Pétérù àti Jòhánù tí wọ́n fi rán wọn lọ sí Jerúsálẹ́mù.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 0903 750 2801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.